Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ gbà mí o. Àwọn obìnrin kan sọ, wọ́n wá bá mi, kí làwọn ṣe? Ìkọ́ tí ẹ ń sunkún, ọ̀tọ̀ọ̀tọ̀ náà bá mi sọ̀rọ̀ o. Kí làwọn ṣe tí ọkọ àwọn, gbogbo báwọn ṣe ń ṣe tó, kí ló tún fẹ́? Kò jẹ́ káwọn gbádùn, kò fi àwọn lọ́kàn balẹ̀, ṣe ló ń gbọ́ obìnrin káàkiri. Ìwọ ló fi rẹ lọ́kàn balẹ̀. Every time làwọn ń jẹ́ kó dó àwọn, every time ló ń dó àwọn, every time ní kinní kan. Ẹ kí n jọ wípé kí làwọn máa ṣe sí? Mi ò ní nǹkan kan tí mo lè ṣe sí. Ìwọ ni kò fi rẹ lọ́kàn balẹ̀, nítorí o ò mọ category tí òbò ẹ tò sí níwájú ọkọ ẹ. Òbò ẹ lè jẹ́ the main òbò, kí òbò àwọn tó wà níta kan jẹ́ top up. Òbò tiẹ̀ dẹ̀ lè jẹ́ top up, kí òbò àwọn tó wà níta jẹ́ the main òbò. Ìwọ ni kò o ò lè sọ bóyá ọkùnrin gbádùn òbò ẹ̀. Ó ní mo ṣe ní a máa kí tọkùnrin bá lóun gbádùn òbò, ọkùnrin ló lè sọ pé, "À, mo gbádùn òbò ìyàwó mi jòbò àlè lọ, mo gbádùn òbò àlè jòbò ìyàwó mi lọ." Ìwọ tí ọkùnrin ń dó tó jẹ́ ìyàwó lé, o ò lè ever sọ bóyá ọkọ ẹ, bóyá ó ń fòbò ẹ ṣe top up ni àbí òbò ẹ ni the main òbò tó ń dó tó ń gbádùn. Ó lè jẹ́ pé kàn fòbò ẹ ṣe top up pé tílé bá dá àbí tí agro bá mú un lọ́wọ́ òru, kó sáré fi òbò ẹ top ẹ up kó tó di wípé òun lọ bá main òbò níta. Nítorí in tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ ni wípé báwo ni òbò yín ṣe máa jẹ́ main òbò. Tó bá lo bèbè tí mo fún ẹ ní top up, tí wọ́n gọ́gọ́ ò bá mọ okó dó, bèbè ò lè ṣiṣẹ́ o. Kọ́kọ́ lọ gbájúmọ́ bó ṣe máa mọ okó dó. Kọ́kọ́ lọ gbájúmọ́ bó ṣe máa believe pé oúnjẹ òbò kan ò sí lẹ́yìn okó. Kọ́kọ́ lọ gbájúmọ́ pé kó ṣe máa mọ̀ wípé kò ń ṣe òbò, okó dídó kò ń ṣe pé ká fi bímọ. Pé tí n bá ń fẹ́ ọkùnrin gan, bí n bá bímọ, kò mí pé kí n má láyọ̀, kò mí pé kí n má enjoy ara mi. Bẹ́ẹ̀ tó bá ti ń fi ọkàn sí wípé ìwọ bónígbà bá ṣe pé gbá ẹ̀ la ṣe máa pè é, ọkùnrin máa mọ̀. Tó bá ń do nído wípé mò ń wá ọmọ, tó bá ń do nído wípé kó má lè wo ìta, tó bá ń do nído wípé àtòrí pé mo jẹ́ ìyàwó ilé ẹ̀, responsibility mi ni, ọkùnrin máa mọ̀. Ọkùnrin dẹ̀ máa mọ̀ tó bá ń do nído wípé kíní yìí sẹ̀ àníbèmí àti ẹ̀ ò fẹ́ ra mọ́sẹ̀, mò ń gbádùn okó ẹ̀, mo dẹ̀ ń gbádùn ẹ̀, mo fẹ́ máa dó ẹ. Bẹ́ẹ̀mi àti ẹ̀ ò fẹ́ ra mọ́, mo fẹ́ kó o mọ̀ wípé bẹ́ẹ̀mi àti ẹ̀ ò fẹ́ ra mọ́, mo ṣẹ̀ tí ń gbádùn okó ẹ̀ nísìn. Bẹ́ẹ̀mi àti ẹ̀ ò fẹ́ ra mọ́, mi ì ní fẹ́ kó lè mi, mo fẹ́ kó máa rántí gbogbo bá a ṣe dóra wa. Ọkùnrin máa mọ̀. Gbogbo ẹ̀yin obìnrin ìyàwó ilé tẹ́ ń dú ọkọ yín nídò mo fẹ́ bímọ, tẹ́ ń dú ọkọ yín nídò kó má bàa wò ta, tẹ́ ń dú ọkọ yín nídò ẹ ìyàwó ni mí, responsibility mi ní láti fún lóbòdò, ọkùnrin mọ̀ body language ẹ. Even nínú òbò tí ọkùnrin máa fi okó sí, tó bá jẹ́ pé obìnrin tó ń gbádùn okó ni, tó bá jẹ́ pé obìnrin tó jẹ́ pé ó ń dó okó yẹn nídò wípé mo fẹ́ gbádùn ara mi ni, bí òbò yẹn ṣe máa response sí tí okó ọkùnrin bá wọlé, ó máa yàtọ̀ sí obìnrin tó ń dó okó nídò mo fẹ́ bímọ, obìnrin tó ń dó okó nídò ìyàwó ilé ni mí, responsibility mi ni, obìnrin tó ń dó okó nídò mi ìfẹ́ kọ́kọ́ mi wò ta. Ó máa yàtọ̀. Ìdó tí àwọn tí ọkùnrin yín fi ń ṣe mẹ́nòbò níta, ìdó mo ń fẹ́ gbádùn ara mi ni, ìdó yẹn làwọn obìnrin yẹn ń fún wọn níta. Àwọn àlè, torí wípé àwọn àlè ò ní dó wọn nídò mo fẹ́ ìdó mo fẹ́ bímọ, torí àlè mi tó ń dókó gan kò fẹ́ bímọ mọ́. So ìdó mo fẹ́ gbádùn ara mi làlè máa ń dó ọkùnrin níta. Àlè máa ń dó ọkùnrin nídò mo fẹ́ gbádùn ara mi, mo gbádùn oko, mo fẹ́ kó dó mi. Ìwọ ìyàwó ilé máa máa dó ọkọ ẹ ní ìdó mo fẹ́ bímọ. Ìwọ ìyàwó ilé máa máa dó ọkọ ẹ ní ìdó mi ìfẹ́ kó wò ta. Ìwọ ìyàwó ilé máa máa dó ọkọ ẹ ní ìdó ìyàwó ilé ni mí, responsibility mi ni láti dó ọkọ mi. Yes, responsibility ẹni, ṣùgbọ́n your responsibility must come with wípé èmi náà fẹ́, mo like oko. Ìwọ ni kó lọ work on your body. Mo sọ fún yín pé gbogbo bá ṣe gbé body wa sílẹ̀ fọkùnrin, bí òbó wa bá ṣe rí fún ọkùnrin, okó ọkùnrin àti ọpọlọ ọkùnrin máa ń mọ̀. Ó ní mo ṣe ìgbà tí mo gbé topic tọkùnrin bá lòun gbádùn òbò, kí ló mean? Mo fi pé àwọn ọkùnrin kankan gan tán bá ní experience kọ́ láròjinlẹ̀, wọ́n lè má mọ̀ túmọ̀ topic yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ yìí máa rò bíyá bí ìranù ni. Kò ń ṣèranù tí ìbárí mi kì í sọ. Mo gbé síta nítorí irú ẹ̀yin obìnrin tẹ máa ń fi wípé tẹ bá ti wà nílé ọkọ, mo fẹ́ dú ọkọ mi ní ìdó ìyàwó ilé ni mí, mo láti satisfy ẹ̀. Mo fẹ́ dú ọkọ mi ní ìdó mo fẹ́ bímọ. Mo fẹ́ dú ọkọ mi ní ìdó kó má bàa wò ta. Ó yàtọ̀ sí pé mo fẹ́ dú ọkọ mi ní ìdó mò ń gbádùn okó ẹ̀. Ó yàtọ̀ sí pé mo fẹ́ dú ọkọ mi ní ìdó okó dídó ṣe pàtàkì fẹ́mi gan. So ìdó tẹ̀yìn ń dú ọkọ yín nínú ilé, òun ni ìdó mo fẹ́ bímọ, ìdó mo fẹ́ keep ọkọ mi, ìdó mi ìfẹ́ kọ́kọ́ mi wò ta. But ìdó tí àwọn àlè ń dú ọkọ yín níta, ìdó mo fẹ́ gbádùn ara mi ni, which is the best way láti dóko àbí láti dóbò. Ìdó mi ò fẹ́ ìdó sex okó dídó ṣe pàtàkì. Ìdó mo dó mi bí ẹni máa kú, ya ẹsẹ̀ mi kó yá káàkiri, fi ẹsẹ̀ mi sókè kó dó mi kí ìdí mi máa gbóná. Ìdó táwọn àlè ń dó ọkọ yín nìyẹn. Bọ̀ ìdó pé ẹ̀yin ń kẹ́ òbò yín lẹ̀ ń dó ọkọ yín. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn tó ń sọ àwọn question, ṣé mo gbádùn òbò? Tọkùnrin bá gbádùn òbò, kí ló mì? Tóbìnrin bá gbádùn okó, kí ló mì? Ẹ rí i pé ọ̀pọ̀ àwọn tó máa dáhùn question yẹn, àlè lóbìnrin ló máa jẹ́, torí àwọn ló ń gbádùn okó jù, àwọn ló ń dóko bó ṣe yẹ kókó ká máa dóko, àwọn ló ń gbádùn okó jù. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, wàláì, top up lòbó wọn jẹ́ sọ́kọ wọn, the main òbò ìta ló wà. So ìwọ obìnrin tó sunkún wá bá mi, ní sùúrù ká ṣe ètò yẹn. Ó di Thursday ká tó ṣe, torí mo máa ṣe matchmaking lọ́la, mi ìdẹ̀ráyè lẹ́nìí. Ó di Thursday. Ìwọ ìyàwó ilé, kọ́kọ́ lọ máa bi ara ẹ, kí ni reason tí mo ṣe ń dóko? Ṣé mò ń do nítorí wípé kí ọkọ mi má bàa wò ta? Ṣé mò ń do nítorí pé mo fẹ́ bímọ? Ṣé mò ń do nítorí pé ìyàwó ní ilé ni mí, mo ní responsibility mi láti do ọkọ mi? Àbí mò ń do nítorí pé mo mọ̀ pé okó dídó ṣe pàtàkì fún mi? Okó dídó ṣe pàtàkì fún mi. Okó dídó, mo fẹ́ gbádùn ara mi. Nítorí tó o bá ń do nídòó yìí tí mo kọ́kọ́ sọ yẹn, wàláì, òbú ẹ ò lè jẹ́ main òbò, top up lòbú ẹ máa jẹ́. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ kí ẹ jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ lẹ́nìí. Àpàdé jọ Thursday. Ilẹ̀ Danabit ó sì ń ta warawara o. Ó wà lórí promo ní sí o, 1 million outright payment, 1.1 tó bá fẹ́ pay lẹ́ẹ̀mejì. Ẹ kàn sí wọn lórí +234 909047797352. Ìwọ tó bá fẹ́ ra bèbè ní Nàìjíríà, tó dẹ̀ fẹ́ top up tó jiná, ṣùgbọ́n bí bèbè tó fẹ́ rà náà, kó kọ́ lọ up skill ẹ àti game ẹ bọ́ ṣe ń dún ọkùnrin nídòó mo fẹ́ gbádùn oko. Kò sí, ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín. O ò lè ra bèbè kí okó ẹ máa, kí òbò ẹ máa rìnyàn láyà tán bá dùn ẹ, kó wá rò bóyá ọkùnrin máa dúró. Àjọsọ ire o. Tó bá fẹ́ ra bèbè ní Nàìjíríà, tó dẹ̀ fẹ́ ra, ẹ̀yin ọkùnrin tí ẹ máa ń tètè dà, tẹ fẹ́ lubricant, àtẹ̀yin obìnrin tẹ máa ń dry, tẹ tí ẹ máa ń sọ pé òbò yín dry, lára àjò okó náà ni. Mi mọ reason tóbìnrin tó máa fi ẹ jẹ́ 30+ tí òfin ní lubricant tó máa fi la àbí tó máa fi dóko. A máa sọ gbogbo ẹ̀. Nọ́mbà tẹ máa pè láti ra òní +234 909 1200467, +234 909 1200467. Ire o, ó dàbọ̀.